Ọmọ January ẹ̀ bọ́ ságbó, aṣíwájú ni wọ́n. Àwọn ọmọ January ló gbórí wọlé o. Mo ní ẹ má má bá wọn dùn ún. Ẹnìkan ìbá yínmíyínmí dùn mí, àwọn ọmọ January gangan ló lọ́ọ̀dún. Olóríire làwọn ọmọ January tẹ́ ń wò yẹn, torí wájú láàyè wọn. Ọmọ January, ó yẹ gbéra nílẹ̀, dìde, jẹ́ kán mọ̀ kórí yín ṣá prapra.